Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 5 oṣù kínní ọdún 2023 o. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sani Sodiq Abiodun. Ṣáájú kátó ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ọ̀jọ̀gbọ́n kan, ìyẹn Pat Utomi, ti ń pé ó ṣe ṣeé ṣe báyìí kí ètò ìṣúná ọdún 2023 kó padà fa àìsíṣẹ́ tó ń ti kí nǹkan lọ sókè gọbọi nílẹ̀ yìí o. Gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ti pàṣẹ fún àwọn ọlọ́pàá báyìí láti tètè fọwọ́ òfin mú àwọn tí ó gba ẹ̀mí lẹ́nu ẹbí Fátìnóyè o. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ti padà fọwọ́ òfin mú ajínigbé kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Iná ọmọ ìró kan ti padà ṣẹ́yọ báyìí ní ìpínlẹ̀ Yobe, gba ẹ̀mí èèyàn bíi mẹ́ta ń bẹ̀ o. Dókítà kan ti ń jẹ́ kó di mímọ̀ báyìí ní ìpínlẹ̀ Èkó wípé dókítà kan lẹ́yìn tọ́wọ́ bá wípé ó ń ṣe yùkẹ́yùkẹ́ pẹ̀lú àbúrò ìyàwó rẹ̀ kan ló ṣe yùkẹ́yùkẹ́ náà lọ́nà tó pọ̀ pẹ̀lú agídí o. Ọkọ àti aya kan ló ti ṣàdédé gbẹ̀mí nínú yàrá wọn báyìí ní ìpínlẹ̀ Kánò lórí ibùsùn ńbẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù kan torílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Awoniyi, ló ti padà gba àmì gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tí ń gbá bọ́ọ̀lù dáadáa nínú ikọ̀ kan tá a mọ̀ sí Forest báyìí lẹ́yìn ìgbà tó gbá bọ́ọ̀lù pẹ̀lú kọ̀mí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpò YouTube wa ti Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀jọ̀gbọ́n kan tí a mọ̀ sí Pat Utomi, léyìí tó ń mọ̀ nípa ètò tó ní ṣe pẹ̀lú ìṣèlú tó ń ti ètò ọrọ̀ ajé nílẹ̀ yìí, ti ń jẹ́ kó di mímọ̀ wípé ètò ìṣúná tọdún 2023 léyìí tí ààrẹ Muhammadu Buhari ṣẹ̀ṣẹ̀ fọwọ́ sí ni ó ṣeé ṣe kó padà fa wàhálà lórí èrò tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti kí nǹkan máa lọ sókè sí i. Ọ̀jọ̀gbọ́n náà ló padà wá ń fọ̀rọ̀ náà léde lẹ́yìn ìgbà tí ààrẹ Muhammadu Buhari ti padà fọwọ́ sí ètò ìṣúná ọdún 2023 lọ́jọ́ Tuesday o. Ó pé owó léyìí tí ó tó bíi tírílíọ̀nù 21 náírà níye léyìí tí ààrẹ Muhammadu Buhari fi ọwọ́ sí náà ló ṣe kó padà fa wàhálà lórílẹ̀‐èdè yìí o. Ó pé látàrí bí owó ọ̀hún ti ṣe jókòó lórí gbèsè nílẹ̀ yìí ni ó ṣeé ṣe kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa rí wàhálà àìríjẹ tòun ti àìrímu láìpẹ́. Ó pé ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ni ó ṣeé ṣe káwọn náà tún padà ti iléeṣẹ́ wọn pa. Bákan náà kí àwọn ọ̀dọ́ kó má tún rí iṣẹ́ nílẹ̀ yìí. Ó tẹ̀síwájú bákan náà bí ìjọba ààrẹ Muhammadu Buhari ti ṣe ní èròǹgbà láti pèsè iṣẹ́ léyìí tó tó 100 mílíọ̀nù níye fún àwọn èèyàn láàrin ọdún 10 ni ó jẹ́ wípé owó lọ́kàn tirẹ̀ ló pé kò ṣeé ṣe báyìí o. Ó pé owó léyìí tí ìjọba àpapọ̀ kó sọ́tọ̀, ìyẹn mílíọ̀nù 9 náírà níye, tírílíọ̀nù 9 náírà níye láti fi ṣe iṣẹ́ nílẹ̀ yìí, tó ń ti owó tó tó bíi tírílíọ̀nù 21 láti fi ṣe ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú nǹkan míì lórí Nàìjíríà ni ó ṣeé ṣe kíkiní ọ̀hún kó má ṣe wáyé látàrí gbèsè léyìí tó wà nílẹ̀ o. Ọ̀jọ̀gbọ́n Utomi tó padà wá ń gbẹnu àtẹ́ lu ààrẹ Muhammadu Buhari látàrí bí ìjọba rẹ̀ ti ṣe kó lé koko mọ́ àwọn ọmọ Nàìjíríà o. Gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ti ń padà wá ń pàṣẹ bá ìfúnléṣẹ́ ọlọ́pàá léyìí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ògùn láti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí lórí ikú léyìí tí ó pa àwọn ẹbí Kẹ́hìndé Fátìnóyè ní ọjọ́ 1 oṣù kìíní ọdún 2023. Tẹ́ bá gbàgbé, wọ́n pé ẹnìkan ní ọwọ́ bà lórí ikú náà lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ikú pa àwọn ẹbí Fátìnóyè náà ní ìpínlẹ̀ Ògùn nínú ilé wọn lẹ́yìn ìgbà tí wọ́n ké ọdún tuntun tán nílẹ̀ yìí o. A gbọ́ wípé ọkọ̀ náà ló ń ṣiṣẹ́ pẹ̀lú báǹkì àpapọ̀ nílẹ̀ yìí ní ìlú Abẹ́òkúta. Bákan náà tí ìyàwó rẹ̀ sì ń ṣiṣẹ́ pẹ̀lú ilé ẹ̀kọ́ fáfitì léyìí tí a mọ̀ sí FUNAAB. Wọ́n pé ọmọ léyìí tó ti jẹ́ ọ̀rọ̀ Olúwa bákan náà lọ́tún ṣàdédé rí òkú rẹ̀ náà ní inú odò kan léyìí tó wà ní ìpínlẹ̀ Ògùn lẹ́yìn tí àwọn àtìláwí ti padà dẹ́mi rẹ̀ légbodò. Ẹni tí ó jẹ́ akọ̀wé ìròyìn fún gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyẹn Kúnlé Ṣómọ́rìn, ló ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti padà gbé àṣẹ kalẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá báyìí láti tètè wádìí ohun tó ṣẹlẹ̀ gan tòun ti ìdílé tí àwọn méjèèjì àwọn mẹ́tẹ̀ẹ̀ta fi padà gbẹ́mìí mì o. Ó pé òun fẹ́ mọ ìdí, bẹ́ẹ̀ sì rèé òun fẹ́ kí wọ́n tètè fọwọ́ òfin mú àwọn àtẹláwí léyìí tí ó ṣiṣẹ́ náà ní ìpínlẹ̀ Ògùn. Gómìnà Dàpọ̀ Abíọ́dún tí wọ́n ń padà ń bá ẹbí ọ̀hún kẹ́dùn lórí bí wọ́n ti ṣe sọ àwọn ènìyàn wọn nù. Ikọ̀ Àmọ̀tẹ́kùn tí ìpínlẹ̀ Ọ̀ṣun ti padà ráwọ́ tó àwọn kan ẹnìkan léyìí tó jẹ́ ajínigbé ní ìpínlẹ̀ náà o. Wọ́n pé òǹtọ̀hún ní ojú ọmọ ọdún 21 lọ léyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Eneto Destiny tí ó ń lọ sí àgbẹ̀ kan tí a mọ̀ sí Patigi ní ìpínlẹ̀ Kwara o. Wọ́n pé ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀hún, ìyẹn Amitolu Shitu, ló ń padà wá ń fi ìdọ́rọ̀ náà múlẹ̀ lọ́jọ́ Wednesday pé ọwọ́ bá òǹtọ̀hún ní agbègbè kan tí a mọ̀ sí Ìlá ní ìlú Ọ̀ṣun lọ́jọ́ Sunday o. Wọ́n pe Shitu ló ń jẹ́ kó di mímọ̀ fáwọn oníròyìn wípé àwọn ṣàdédé rí pẹ̀lú báàgì ìrẹsì kan léyìí tí ó lọ jí gbé, àmọ́ ní ìgbà táwọn bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ wá lẹ́nu wò làwọn mọ̀ wípé ajínigbé léyìí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ẹdó tó sì ṣiṣẹ́ ìjínigbé níbẹ̀ ni. Ọ̀gá àgbà fún ikọ̀ Àmọ̀tẹ́kùn náà ló pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní rí wípé gbogbo àwọn ibi gbogbo tóun ti àwọn ẹnu ìlú pátápátá tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun làwọn rí pé àwọn ajínigbé tóun ti àwọn oníwà abẹ pátápátá làwọn lè kó níbẹ̀ o. Wọn ìròyìn náà ló jẹ́ kó di mímọ̀ wípé ẹni tí a mọ̀ sí Destiny ọ̀hún tí ó ti bí ọmọ mẹ́rin ló ń padà wá ń ṣàlàyé fún iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn wípé òun kò ní ìpínlẹ̀ Ẹdó nípa fífi àwọn yòókù ọ̀hún sílẹ̀ lẹ́yìn tí àwọn máa jọ ń jí àwọn èèyàn gbé, látàrí òun ti sọ fún wọn wípé òun ò ṣiṣẹ́ àjínigbé mọ́. Ó pé àkókò yìí lòun bá bẹ́ sọ́kọ̀ láti lọ rèé wo àwọn ẹbí òun, àmọ́ lẹ́yìn rẹ̀yìn owó ọkọ̀ tán lọ́wọ́ wọn ni. Ó pé àkókò yìí lòun bọ́lẹ̀ ní ìlú Ìlá láti lọ rèé jí ìrẹsì kóun lè ta láti tẹ̀rí owó ọkọ̀ padà sí ìpínlẹ̀ léyìí tí òun lọ ní ìlú Kwara o. Àmọ́ báyìí ọwọ́ rẹ̀ ti padà sẹ́gi o. Wọ́n pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ikọ̀ Àmọ̀tẹ́kùn ló pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní bèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ tó sì ń jẹ́wọ́ fún àwọn wípé àwọn ti jí àwọn bíi mẹ́rin kan gbérí nígbà kan rí, bẹ́ẹ̀ sì rèé táwọn gba owó tùlùtùlù lọ́wọ́ wọn. Iná ọmọ òróró ti padà ṣẹ́yọ báyìí gba ẹ̀mí èèyàn bíi mẹ́ta ní ìlú Yobe. A gbọ́ wípé iléeṣẹ́ lóyìí tí ó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Yobe, ìyẹn Yobe State Emergency Management Agency, ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ó kéré jù iná kan pàṣẹ ṣẹ́yọ ní ìlú Nguru ní ìpínlẹ̀ Yobe o. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí wọ́n fi kíní ọ̀hún léde sórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook lọ́jọ́ Thursday. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ikọ̀ náà ló fọ̀rọ̀ náà léde wípé níṣe ni ìṣẹ̀lẹ̀ ń wáyé ní àwọn agbègbè kan ní ìjọba ìbílẹ̀ Damaturu tòun ti Fúntọ̀ Fúnẹ̀ léyìí tí ó ń bẹ lágbègbè náà o. Wọ́n pé èyí ló wáyé ní ọjọ́ 28 tòun ti ọgbọ̀njọ́ àti ọjọ́ kẹrin oṣù kínní ọdún 2023. Bákan náà wọ́n pé gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ yìí ló ń padà wá mú ẹ̀mí àwọn èèyàn lọ. Bákan náà tó tún ba oúnjẹ jẹ́ láwọn agbègbè náà tòun ti àwọn ilé ìgbé léyìí tí ó wà láwọn agbègbè tá a dárúkọ yìí. Wọ́n pé ikọ̀ náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn èèyàn nílò láti ṣọ́ọ̀ṣì nípa bí wọ́n ṣe ń ṣe nǹkan láwọn agbègbè yìí. Wọ́n pé wọ́n nílò láti rí pé wọ́n ń pa àwọn ohun ẹ̀lẹ́tíríkì léyìí tí wọ́n ń lò, bẹ́ẹ̀ sì ni kó máa pa iná igi léyìí tí wọ́n ń dá láti máa rí dáná láwọn agbègbè léyìí tí wọ́n wà o. Ikọ̀ náà tí wọ́n padà wá ń gba àwọn èèyàn lámọ̀ràn láti ṣọ́ọ̀ṣe ní àkókò ọyẹ́ léyìí tá wà yìí. Ẹnìkan léyìí tí ó jẹ́ dókítà kan ní ìpínlẹ̀ Èkó tí ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ẹni tí a mọ̀ sí dókítà tọ́wọ́ bá ìyẹn Olúfẹ́mi Ọlálẹ́yẹ gan ni ó ṣe yùkẹ́yùkẹ́ lọ́nà tí ò tọ́ tòun tó púpọ̀ púpọ̀ pẹ̀lú ọmọdébìnrin kan tí ò ju ọmọ ọdún 15 lọ tí ó jẹ́ àbúrò ìyàwó arákùnrin náà o. Wọ́n pe ní ìgbà tí wọ́n ń gbé ìgbẹ́jọ́ náà ní ilé ẹjọ́ ní àná ní àṣírí padà tú wípé níṣe ẹni tó jẹ́ dókítà náà ni ó ń ṣe yùkẹ́yùkẹ́ lọ́nà tó pọ̀ pẹ̀lú ọmọdébìnrin náà, ẹni tí a mọ̀ sí Oyèbímpé Akínbùnmi léyìí tí ó jẹ́ dókítà tó sì ń padà wá ń jẹ́ kó dímọ̀ fún ilé ẹjọ́ ọ̀hún wípé dókítà Olúfẹ́mi Ọlálẹ́yẹ gan ni àwọn ṣàkíyèsí wípé ọ̀nà tó bá ọmọ náà ṣe yùkẹ́yùkẹ́ ló ti pọ̀ lápọ̀jù. Wọ́n pé ní ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àyẹ̀wò náà ni wọ́n rí pé gbogbo ọ̀nà tipátipá ló pọ̀ tó lò fún ọmọ náà. Wọ́n ní ìgbà tí ọmọ náà yóò máa sọ̀rọ̀ fún ilé ẹjọ́ ló pé dókítà òun máa ń sábà ń pè òun lọ́wọ́ òru láti bá òun ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà àbàdì.
Ó pé lẹ́yìn tó bá ṣe mùkẹ́mùkẹ́ ọ̀hún tán, yóò tún fún òun ní nǹkan láti lò, bẹ́ẹ̀ yóò sì máa ń kí òun nílọ̀ láti má ṣe wí fẹ́nikẹ́ni, bí bẹ́ẹ̀ kọ́ ẹ̀mí òun yóò padà lọ sí i. Ọkọ àti ìyàwó kan ti padà gbẹ́mìí báyìí ní inú ilé wọn ní ìpínlẹ̀ Kano. Àgbọ́ báyìí wípé iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Kano ti ń jẹ́ kó di mímọ̀ wípé ẹnìkan tí ó ju ọmọ ọdún 28 lọ, ìyẹn Sulaiman Idris, àti aya rẹ̀ tí a mọ̀ sí Maimuna Aliru tí ó ju ọmọ 20 ọdún lọ ló mà jẹ́ pé lọ́jọ́ Monday ló ti padà rí òkú wọn báyìí lẹ́yìn ìgbà tí àwọn náà gbìyànjú láti sùn lé tó sì tan iná èédú kan láti rí wípé òtútù ni wọ́n lé dànù. Wọ́n pé ẹni tí ó jẹ́ ọ̀gbẹ́nisọ fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kano ọ̀hún, ìyẹn Haruna Kiyawa, ló ń padà wá ń fìdí ọ̀rọ̀ mọ́ múlẹ̀ pé àwọn ṣàdédé gba ìròyìn náà lẹ́yìn ọjọ́ 2 táwọn méjèèjì ọ̀hún ti gbẹ́mìí mì o. Ó pé ní ọjọ́ 3 oṣù kínní làwọn padà gba ìròyìn wípé ní abúlé kan tí a mọ̀ sí Kwa ní èyí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Dawakin Tofa ló jẹ́ wípé ní ìpínlẹ̀ Kano làwọn ṣàdédé rí òkú Sulaiman Idris léyìí tí ó ju ọmọ ọdún 28 lọ pẹ̀lú Maimuna Aliru tí ó ju ọmọ 20 ọdún lọ, táwọn sì rí wọn ní orí ibùsùn kan lébi tí wọ́n ti padà gbẹ́mìí mì ńbẹ̀ o. Wọ́n pé àwọn méjèèjì ní ó ṣeé ṣe kó jẹ́ pé èéfín léyìí tí ó ń jáde láti iná èédú ọ̀hún ló padà gba ẹ̀mí wọn dẹ́mi wọn légbodò. Wọ́n pé ẹni tí ó jẹ́ màmá àgbàlagbà léyìí tí ó dàbí ìyá ìyá fún wọn ni ó ṣàdédé jálẹ̀kùn ọ̀hún ní ìgbà tí ó rí wípé èéfín ọ̀hún jáde ńbẹ̀ lẹ́yìn ọjọ́ 2 tí wọ́n ti gbẹ́mìí mì síbẹ̀ o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ń padà pa àṣẹ báyìí láti tètè gbé ìgbésẹ̀ wo ìdí gan ihun tí ó pa àwọn méjèèjì. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tí ó ń gbábọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles nílẹ̀ yìí, ìyẹn Taiwo Awoniyi, ló ti padà forúkọ rẹ̀ léde báyìí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó gbábọ́ọ̀lù jùlọ nínú ikọ̀ Nottingham Forest lẹ́yìn tó yẹ pé wọ́n gbábọ́ọ̀lù fún ikọ̀ rẹ̀ láti na ikọ̀ ti Southampton kan ní àmì 1-0. Àgbọ́ pé agbábọ́ọ̀lù Awoniyi òun ló forúkọ rẹ̀ léde lórí ìkànnì abẹ́yẹfò Twitter ti ikọ̀ náà ní ìgbà tí wọ́n ti kọ́kọ́ na ti Chelsea ní ọ̀tọ́ gbábọ́ọ̀lù pẹ̀lú ti Chelsea lámì 1-1 o. Wọ́n pé agbábọ́ọ̀lù Awoniyi ni ó padà ní ìbò 55 níye láti borí àwọn mẹ́rin yòókù lẹ́yìn tí wọ́n forúkọ wọn léde wípé àwọn náà gbá bọ́ọ̀lù dáadáa bíi Brennan Johnson, Renan Lodi àti Joe Worrall. Wọ́n pe Johnson náà lọ́pẹ́ pé ó ní ìbò tó tó bíi 22 tí ẹlòmíì tá a mọ̀ sí Lodi náà àti Worrall padà ní ìbò tó tó bíi 21 àti 12 níye. Wọ́n ní Awoniyi ló jẹ́ wípé ó gbá bọ́ọ̀lù ọ̀hún wọlé ní déédéé àkókò tí wọ́n wà ní ìṣẹ́jú bíi 27 gbáko. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpò YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má wá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ọ̀jọ̀gbọ́n Pat Utomi ti ń jẹ́ kó di mímọ̀ wípé ètò owó òṣùná lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari ṣẹ̀ṣẹ̀ buwọ́lù ni yóò fa ibi àìsíṣẹ́ pẹ̀lú àwọn nǹkan míì lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ìjọba ìpínlẹ̀ Ògùn ti padà pa àṣẹ báyìí fún iléeṣẹ́ ọlọ́pàá láti tètè bẹ̀rẹ̀ sí ní máa túná yẹbẹyẹbẹ wò dí ọ̀rọ̀ ohun tó pa ẹbí tí a mọ̀ sí Fatinoye. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ti bẹ̀rẹ̀ sí ní pa lọ fi ọwọ́ òfin báyìí mú ajínigbé kan léyìí tó ń jí èèyàn gbé lágbègbè ìpínlẹ̀ Ẹdó ní ìpínlẹ̀ Ọ̀ṣun o. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín wípé agbábọ́ọ̀lù tí ń gbábọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles nílẹ̀ yìí, ìyẹn Awoniyi, ló ti padà kéde rẹ̀ báyìí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tí ń gbábọ́ọ̀lù dáadáa nínú ikọ̀ tí a mọ̀ sí Nottingham Forest. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi tí dìgbà míì jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.